Ọlọ́run má bàṣẹ wa jẹ́. Akí àwọn Aláàjì wa àfa ńlá, Ọlọ́run má sábà wa dúró tì í. Kí ló kàn lẹ́yìn àwẹ̀? A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان.
Bàbá wa rẹwà.
Ẹ̀kọ́ ọdún 15.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ wí.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀rí Ramadana la gbàdélẹ̀ yìí, kí ló kàn lẹ́yìn àwẹ̀? Bó lè yóò ti ṣe lẹ́yìn àwẹ̀ yìí tí gbogbo wàhálà tó ṣe nú àwẹ̀ yìí ò ní bàjẹ́? Ọlọ́run má bàṣẹ wa jẹ́. Àwọn sálàfù sọ́ọ́lẹ̀, àwọn ẹni eré tí wọ́n ti ṣáájú, báwọn bá parí àwẹ̀ báyìí, oṣù 6 lẹ́yìn àwẹ̀, wọ́n sì ń ṣàdúrà pọ́lọ̀ ń dákun gbàwẹ̀ yìí lọ́wọ́ wa, tí wọ́n tún máa sunkún sọ́lọ́n pọ́lọ̀ ń dákun tẹ́wọ́ gbà á, tí wọ́n wúsù ṣe lẹ́ẹ̀kan sí gbogbo jẹ̀mọ́ ọ̀bọ̀ sí.
بالله من الشيطان الرجيم.
Kìí ṣe bí ìlàsìn náà ni ọba mọ̀ wí kó wí.
الرحمن الرحيم.
Àṣẹ ń tọ́kàn lẹ́yìn àwẹ̀ ni Kùránì ń sọ fún wa pé innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
Tatanazzalu alayhimul malaikatu.
تتنزل عليهم الملائكة.
Alla
ألا تخافوا
wala tahzanu wa abshiru
أبشروا
bil jannati allati. Ẹ̀dá gbogbo ẹni ọba ń bà nẹ́bí yóò gbogbo ní sallallahu alayhi wa sallam. Ẹ̀rí kí mo ní máa dá ba'da Ramadan, kí ló kàn lẹ́yìn Ramadan náà? Ẹ̀yin yá wa láti Darul Hikma àdàbí àtẹ̀ ń bọ̀ wá, ẹ wá kí àwọn bàbá kẹ́ tó lè jòkó. Innal ladhina.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ máa ké.
تتنزل عليهم الملائكة.
Àwọn jàmáà Darul Hikmatil Adabiyya tí wọ́n gba bàbá lálejò ń jò ní, àwọn ni wọ́n ń kí bàbá wọn, àwọn yòókù ń bọ̀. Bil jannati allati. Bàbá kí yín púpọ̀, wọn làwọn sàlékún àlùbáríkà yín wọ́n náà. Walakum. Walakum fiha ma tad'un. Ẹ̀rí tó kàn lẹ́yìn Ramadana, bá a ti parí àwẹ̀ yìí, Ọlọ́run má bàṣẹ wa jẹ́. Wàhálà yìí pọ̀ nù Ramadan, àìsùn yìí pọ̀, ìfẹ́bípanú yìí pọ̀, àti wá gbìyànjú àṣìṣe bí sẹ́hùn ṣe wá dáa tóun, gbìyànjú bá wà kíẹ́fù, nǹkan kékeré lè baṣẹ́ náà jẹ́. Nǹkan kínkín ní ó lè da gbogbo sẹ́hùn sómi. Ọlọ́run fi ní alladhina qalu.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Tatanazzalu.
تتنزل عليهم الملائكة.
Alla takhafu wala tahzanu. Ẹ dákun, mo fà Nábì Muhammad bẹ̀ wá.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ ń tara yín èyí ni nínú tí máa ń ba gbogbo sẹ́tẹ̀dá bá ṣe jẹ́. Ẹ dákun, àwẹ̀ la parí yìí. Gbogbo àti parí Ramadana, àdàbí ọmọ tuntun tí ọ̀sẹ̀ lọ́rùn rí ni. Kéèyàn mọ́ tún wá dọ̀tí ara rẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀. Nínú tí máa ń baṣẹ́ jẹ́, òun náà ni àṣíríkù billah, kéèyàn pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Bá a ti parí àwẹ̀ yìí, ọ̀dọ̀wọ́ rẹ o.
Gbogbo tí ń bá ń jẹ́ ẹbọ àtòní ìran rẹ̀, dákun jìnnà sí i. Bẹ́ẹ̀yàn bá ti gbẹ́bọ ọ̀kan pínrín, iṣẹ́ bàjẹ́. Ọlọ́run fi ń sọ fúnra Nabi Muhammad, ó ní làyín àṣírákítà làyàhàbàtọ́ ná àmàlùkà. Bọ́ ọ bẹ́ẹ̀ ṣẹ́ bọ̀ kán, gbogbo sẹ́tọ̀ ṣe bàjẹ́ ńjọ́ náà. Ẹja wà kíẹ́fù, ẹbọ sì pọ̀ láyé nísìn. Kọ́dà béèyàn bá lè ṣoògùn púpọ̀, yìí máa ń sọ̀yàn di kèfèrí. Ọlọ́run bá ké bàbá oníwàsí àgbáyé, wọ́n ní àsíhírú kúfùrùn, oògùn ni wọ́n ń pè ní síhírù. Wọ́n bá wá pọ̀, yìí máa ń sọ̀yàn di kèfèrí. Gbogbo ohun tí ọba bá wàhálà tá a ṣe yìí jẹ́, ẹjẹ́ á jìnnà sí i. Nínú tí tó máa ń baṣẹ́ jẹ́, òun náà ni ìjáàbù lè mari ìbí àmàlìhì, kéèyàn ó ṣiṣẹ́ tán, kíṣẹ́ wọn máa wá jọyàn lójú, kíṣẹ́ wọn wá tóbi lójú rẹ̀ wípé ẹ ibi àbáṣẹ́dé ìkọ́dà béèyàn ò sèmí ìmọ̀ tinú àwẹ̀ yìí náà tó a só ti dán lójú pọ́lọ́hún gbà ni. Aláwọn tí wọ́n mọ sẹ́ẹ̀ṣẹ̀ jù wá lọ, báwọn bá parí àwẹ̀ báyìí, oṣù 6 lẹ́yìn ìgbà wọn sì máa ṣàdúrà kọ́lọ́hún gbà.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
Títí òní jí ó jọ ọ́ lójú, Anabi Ibrahima.
الصلاة والسلام.
Níjọ́ Ọlọ́run pa Ibrahima láṣẹ kóhun àti Ismailu ọmọ Kàábà, nígbà wọn tún wá kọ́ Kàábà ń tán, Ọlọ́run ló sà ní wọ́n ṣe. Nígbà wọn tún wá ṣe é tán, síbẹ̀síbẹ̀ àdúrà ni wọ́n tún tì bọ́nu tí wọ́n ń sọ pé Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا.
Ẹjọ́ wa náà wí bẹ́ẹ̀. Èyí táwa náà ṣe délẹ̀ yìí, kọ́ lọ́wọ́ tẹ́wọ́ gbà.
أنت السميع العليم.
Wọ́n náà wí tiẹ̀. Rabbana taqabbal minna.
إنك أنت السميع العليم.
Ẹlẹ́kẹ̀ẹ́ bá Yorùbá Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Nínú tí máa ń baṣẹ́ jẹ́ ni kéèyàn ó ṣiṣẹ́ tán kọ́ wá jọ rẹ̀ lójú. Gbogbo ẹni ọba ti ríra rẹ̀, Ọlọ́run máa ń daṣẹ́ rẹ̀ nù ni. Gbogbo bá a ṣe tọ́ da lójú wa nú àwẹ̀ ń, ẹ má jẹ́ ọjọ́ wá lójú o. Ẹ jẹ́ á tún máa bẹ́ kọ́lọ̀ wọn tẹ́wọ́ gbà ni. Ọlọ́run má ṣà gbaṣẹ́ náà lọ́wọ́ wa. Mọ̀ wá ní kí lọ́kàn lẹ́yìn Ramadan, nígbà gba àwẹ̀ tán yìí, nítorí yẹ kálukú wa múra sí, tó yẹ ká tó mójútó, òun ni tá à ń pè ní al-istiqama, ká dúó déédéé, ká dúó dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ etí ò sí lára ọ̀pọ̀lọpọ̀ tójú ó dàbí pé òun ń ṣàdúrà kò gbà, àìsí istiqama ni. Bá a bá dúó déédéé, a máa bí Ọlọ́run sẹ́ni. Ẹ̀gbọ́n tí ń wí ni ó ní innal ladhina qalu.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ ké torí ànábì.
تنزل عليهم الملائكة.
Allah takhafu wala àbúrò àwọn àlágínà. Ẹ dákẹ́ bá Yorùbá ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Níjọ́ èèyàn bá ní ìsìnkọ́mọ̀, ayé rẹ̀ ti dà, kìámọ̀ rẹ̀ ti dà. Níjọ́ bá ní ìsìnkọ́mọ̀, ha, ẹni Ọlọ́run bá bùn ní ìsìnkọ́mọ̀, ẹ kí ó ń tọ̀ ń kó kú oríire. Ẹni Ọlọ́run bá bùn ní ìsìnkọ́, Ọlọ́run bá wa kí àwọn alájí àgbà. Ámì ń ṣe wá kéré báyìí. Ìtọ́lọ́run fi sa bàbá lẹ́sànù ìdúró dé ẹjẹ́ mi bá ń kà, ẹ̀yin náà máa rí i pé ní ha, àṣebà bá ń wá ìsìnkọ́ ọmọ ká wá sára alájí àgbà. Bẹ́yẹn bá ń wá tálẹ́ni tó dúró déédéé nínú ẹ̀rọ Ọlọ́run fi ìsìnkọ́ ọmọ kẹ́ bàbá wa alájí àgbà ni tọ́lọ́run fi ṣe wọ́n lọ́sọ̀ọ́. Ẹ̀rí tá ń pè ní ìsìnkọ́ ọmọ, Ọlọ́run lẹ́ni ọba ní kí lóun ó ṣe fún un.
وتنزل عليهم الملائكة.
Allah
لا تخافوا تحزنوا.
wàlá àbáwọ̀ ẹwà Islam bùṣírù.
Bil jannati allati. Ẹ dákun, ẹ máa wo oríire tí ń bẹ́ ń bí kọ́lọ́hún ó bùyàn ní sìkọ́mọ̀. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n sọ pé Ọlọ́run lólúwa wọn, tí wọ́n ti nígbàgbọ́, tí wọ́n láwọn jẹ́ mùsùlùmí, àwọn jẹ́ múmìnì, Ọlọ́run wá ní súnmọ́ síta kọ́ mú.
ثم استقاموا.
Ọlọ́run lẹ́yìn ìgbà náà wọ́n wá dúró dáadáa, wọ́n dúró déédéé. Ọlọ́run lẹ́ni ọba ní sìkọ́mọ̀ kó tó kúrò láyé ni ó ti gbàgbé ẹ̀rí àlìjẹ́nà. Inú orí tí mẹ́bí sìkọ́mọ̀ nù. Ẹni ó dúró déédéé tó ní tàǹpẹ̀ ní sìkọ́mọ̀ kò ní tí ìkú tí ó ti mọ ibi tọ́rọ̀ wọn já sí. Ẹ̀gbọ́n tí ń wí ni onítàtà náà zálù.
تتنزل عليهم الملائكة.
Ọlọ́run ní ẹni ọba ní sìkọ́mọ̀ bọ́ bá fẹ́ kó bá dìgbà tó fẹ́ kú láyé, àwọn màláìkà wà bá lálejò. Bí wọ́n bá wá dọ́dọ̀ rẹ̀, wọ́n mọ̀ kí ni wọ́n máa sọ fún un?
ألا تخافوا.
Wàlá.
ولا تحزنوا.
Wọ́n máa wá sọ fẹ́ ẹni tó fẹ́ ẹni tó ní sìkọ́mọ̀ tó fẹ́ kú, wọ́n ní wọ́n fọkàn balẹ̀, látàáfú ibi tó ń lọ àlìkìyámọ̀ tó ń lọ, wọ́n bẹ̀rù pé bò ní ó rí fún ọ ń bẹ́ẹ̀. Ọlọ́run bò wá ní sìkọ́mọ̀.
آمين.
Ibi ọ̀ ń lọ ní má bẹ̀rù, ibo lọ̀rọ̀ tí ó já sí ń bẹ̀, má bẹ̀rù. Wàlá tahzanu, má sì banújẹ́ lérí ẹ̀yìn rẹ tó o fẹ́ fi lẹ̀.
لا إله إلا الله.
Má banújẹ́ lérí ẹrù tó o fẹ́ dà lẹ̀. Má banújẹ́ lérí àwọn ọmọ tó fi lẹ̀. Ìtí ẹ nígbà tí Ọlọ́run bá wa kẹ́wọ̀n alájẹ́ àgbà.
آمين.
Nígbà táwọn bàbá fẹ́ kú láyé, ìtàwọn màláíkà ń sọ fún wọn.
لا إله إلا الله.
Wọ́n ní bàbá alájẹ́ àgbà, ibi tẹ́ ń lọ ẹ má bẹ̀rù. Bẹ́ẹ̀ bá wá kú níbẹ̀ tán, ẹ bá kú oyin tán, ẹ̀yìn tẹ́ ẹ fẹ́ fi lẹ̀ ń yóò tún máa dájú ojú yín lọ. Àbọ̀ àyí kéwú.
ألا تخافوا.
Ẹ̀yìn tẹ́ ẹ fi lẹ̀ ń
ولا تحزنوا.
àti ilé kéwú àti ìjókòó wáàsí àti gbogbo ń tẹ́ ẹ fẹ́ dà lẹ̀.
وأبشروا بالتي
Kọ̀ǹtàn.
توعدون.
Bórí bẹ́ẹ̀ bí òrí bẹ́ẹ̀, ẹ̀yin ní ẹ̀wọ́ bọ́lọ̀ tó ṣe ń ṣe lẹ́yìn bàbá ni kọ́lọ̀ mọ́jọ́ bàjẹ́ láíláí. Olúwa láwọn tó bá ní sìkọ́ bí wọn náà bá dúró déédéé, kọ́là bẹ́ẹ̀ sàfáà, ìwọ náà gbàrúwé ẹ̀rí yìí. Ọlọ́run láwọn tó bá ní sìkámà, Olúwa àwọn màláíkà máa sọ fún wọn pé ẹ má bẹ̀rù nípa kíámà tẹ́ ń lọ, ẹ sì má banújẹ́ lérí pé ṣé mo wá fẹ́ kúrò láyé náà nì, bó ní kíní yóò ṣe máa rí lẹ́yìn mi. Pápá ń parí ẹ̀, wọ́n tún máa wá ní wà ábúṣirú.
أبشروا بالجنة التي كنتم توعدون.
Ẹ jẹ́ àjọ ké.
أبشروا
Fil jannati allati.
كنتم توعدون.
Àmàlákò tún máa sọ fún wọn pé ní ẹ fọkàn yín balẹ̀, àlìjẹ́nà tẹ́ ẹ ti ń gbọ́ làbárí rẹ̀ tẹ́lẹ̀ ń bẹ́ẹ̀ bá ti kú oyin àyín tán, àlìjẹ́nà lọ̀rọ̀ yín ọjà sí. Ní mo fi ní gbogbo ẹni Ọlọ́run bá bùn ní sìkọ́mọ̀ kó tó kú ò láyé ni ó ti gbàwé ẹ̀rí àlìjẹ́nà.
لا إله إلا الله.
Ebi Ọlọ́run fún yín pé wà á bú ṣírú àwọn tí wọ́n gbà lọ́wọ́ ànábì, ẹbí al-mubasharuna bil janna náà là ń pè wọ́n.
الجنة التي توعدون.
Ẹ̀yin náà ké.
وأبشروا بالجنة التي
Kọ̀ǹtún.
توعدون.
Bá a ti wá gbọ́rọ̀ ìsìnkọ́mọ̀ yìí, bá a ti gbọ́rọ̀ ń tà ń pè ní ìdúró déédéé yìí, gbogbo ẹni ó bá fẹ́ bó bá fi oríire ní òwú kọ́lọ̀ ń jòun náà ní ìsìnkọ́mọ̀. Àwọn àfáà wá ní alámọ́túlẹ̀ ìsìnkọ́mọ̀ àṣàrà, àmì tá a fi mọ̀ pé yẹn náà dúró déédéé. Bí wọn náà bá fẹ́ chẹ́ẹ̀kì ara rẹ pé sẹ́mi náà ní ìsìnkọ́mọ̀ àbí mi ní, sẹ́mi náà dúró déédéé, èmi náà ju àwọn tí wọ́n ń wíyà bí ìjọ wọn. Wọ́n ní àmì tá a fi mọ̀ pé yẹn ní sìkọ́mọ̀ nǹkan mẹ́wàá ni.
Bí nǹkan mẹ́wàá ìbá tí ì pé sí yẹn láà, kò tí ì sí lára wọn o. Innal ladhina qalu.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ẹ̀dàkẹ́ ni ọba ọmọ kéwú kókè.
تنزل عليهم الملائكة.
Allah takhafu wala.
تحزنوا.
Alamatul istiqama ashara. Àṣebíyàn bá fẹ́ mọ̀ bóun náà dúó déédéé àbí ò dúó déédéé, a wà wọra rẹ̀ pé ṣé nǹkan mẹ́wàá pé sí ọlá. Kí làkọ́kọ́ nù tá a fi mọ̀ pé yẹn ní istiqama? Àkọ́kọ́ ń bẹ hifsul lisani anil gibati wa sukhuriyya. Níjọ́ téèyàn bá rí àwọn rẹ̀ sọ tó máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa, níjọ́ èèyàn bá sọ àwọn rẹ̀ tí ò máa fẹnu bàtọ́mọ ìyá rẹ̀ jẹ́ lẹ́yìn, ọsọ́wọ́ rẹ̀ kúrò níbi ọ̀rọ̀ ẹ̀yìn. Ìdá ń pè ní àlìgíbà, òun ni kọ́ ọ máa sọ tí ọmọ ìyá rẹ̀ bá gbọ́ pọ̀ sọ ń pa àwọn tí ó bà wọ́n jẹ́ tí ò ní dùn mọ́. Kọ́dà bí nǹkan òun bá ń bẹ lára ẹ̀, kọ́dà bọ́ ọba mà kó kù síbẹ̀ má sọ ọ́. Bọ́ ọba ti sọ ọ ti wà nú ẹni ọ̀sọ́ rẹ̀ ẹ̀yìn tí ọ sì lè rí ìyọnu Ọlọ́run àfi tó ọba ara foríjì òun tọ̀. Bẹ́yìn ọba tí ra wọn rẹ̀ sọ kúrò níbi ká máa dọ́rọ̀ ẹnìkan lẹ̀ lẹ́yìn èní sìkọ́mọ̀. Ipò kéèyàn ó ní sìkọ́mọ̀, ipò ńlá ni.
إن الذين قالوا الله ثم استقاموا.
Ìkan ńlá ni. Àwọn ẹni ẹ̀sà lọ́lọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fún.
تنزل عليهم الملائكة.
Allah
ألا
takhafu wala.
تحزنوا.
Níjọ́ ọba ríbi sú àwọn rẹ̀ kúrò níbi à ń bàyàn jẹ́ lẹ́yìn, ìwọ náà ní sìkọ́ ọmọ bọ̀ wá ìsọ àwọn. Kọ́dà bí wọ́n bá dọ́rọ̀ ẹnìkan lẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, má bá wọn sọ. Àtẹni tí ń sọ̀rọ̀ yẹn lẹ́yìn láì dáa, àtẹni tí ń gbọ́ tóun náà rẹ́rìn-ín, ó wá ní ìkúkú bá wọn dá sí i, èmi kàn ń gbọ́ ní ìyà kan náà wọ́n jọ jẹ́ wọ́n ju Ọlọ́run. Ẹ wá jẹ́ abira wa léèrè wò, sẹ́lẹ̀nù gbà tá a parí àwọ̀ yìí sọ̀rọ̀ ti sọ̀rọ̀ yẹn lẹ́yìn láì dáa? Ṣé wọn ò ti dọ́rọ̀ èèyàn kan lẹ̀ kí wọn náà bá wọn dá sí i? Ṣé èsì ní gbogbo ẹni tí ń bá máa ń sọ̀rọ̀ ẹ̀yìn nínú àgbákò tí ó kàn ní pé yóò máa ṣàdúrà kò sì ní gbà. Ọ̀rọ̀ tó bí Ọlọ́run tó fi ní ayuhibbu ahadukum an ya'kula lahama akhihi maytan fakarihtumu, ó wá ní wattaqullaha. Ha, Ọlọ́run ní sẹ́ ẹ lè gbẹ́ran ẹran, ẹ lè gbọ́rin èèyàn bọ́nu ẹ̀yàn ọmọ ìyá yín bọ́nú tútù kẹ́ ẹ máa jẹ. Ìdọ́rọ̀ Ọlọ́run alẹ́ láì dáa, fi kálukú lẹ̀ pẹ̀lú bí Ọlọ́run bá ní ó kù sí. Law nazara nasu ila aibihi ma aba ìsánù ìsánà. Bí kálukú bá ń wo láì fi ara rẹ̀ ní ọ̀ ní bú ẹnìkan. Ìwọ tó dàtẹ̀ nìkan lẹ̀tọ́ ló kù síbi kan, ìwọ náà kù síbi ọ̀pọ̀. Mọ́ ọba fẹ́ ní sìkọ́mọ̀, àkọ́kọ́ nínú tó àkọ́kọ́ kíyèsí, sọ àwọn rẹ níbi à ń bàyàn jẹ́ lẹ́yìn, sì sọ àwọn rẹ níbi à ń dá yẹ̀yẹ́ nìkan lẹ̀. Gbogbo ẹni bá ti ń fìyàn ṣe yẹ̀yẹ́ kìí ṣe ni Ọlọ́run. Ẹni tí tó ọwọ́ àríbi èèyàn kan kù sí, òun lọ́wọ́ dá ẹ̀ láàrin àwọn àyókù lọ bí ń ṣe yẹ̀yẹ́, ìwọ náà tí sínú ẹni ó ní sìkọ́ mọ̀nù kéwù àbá yìí.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ẹ̀ sì bá kíkà lè jọgba ládá.
تنزل عليهم الملائكة.
Allah
ألا
takhafu.
ولا تحزنوا.
Ẹ̀kejì inú alamatul istiqama, òun ni gádùn libasọ́rì anil maharimi.
Gbogbo ẹni ó bá rí ibi kójú kúrò níbi à ń wòwò kúwò. Ṣe wá rí, wọ́n ti wá sọ ìwòkuwò di gbàǹjo fún wa nísìn. Wọ́n ti dà á sérí àtẹ ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀yàn bá ti ní dátà báyìí, dátà sì wọ́pọ̀ ní sọ́bàrò ní 200, ọ̀hún wòwòkuwò lónìí. Sẹ́rí gbogbo kéde fóònù pẹlẹbẹ pẹlẹbẹ tí ń bẹ lọ́wọ́ wa, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á kíyèsí o. Bẹ́ẹ̀yàn bá ṣọ́ra, fóònù ó lè faná fún yàn níbi ìwòkuwò. Bọ́ ọ bá lọ sí Facebook díẹ̀ báyìí, nígbà tó bẹ tí lókè lẹ́ẹ̀mẹ́ ló kan, ojú ó ti lọ, ojú sì burú púpọ̀. Bọ́ bá rí kinní kan tí máa wù òun tó gbé kò ní gbé kú bẹ́ẹ̀ bọ̀rọ̀, bọ́ bá kú òyò ní kinní tẹ̀ kan bò ló ti rí ná. Àbá yìí àní ọ̀kéwú bò ní kinní ọ̀hún rí, yóò tó tó wò.
ثم استقاموا.
Ẹ̀yin náà sì ké.
تتنزل
Alayhimul malaikatu alla takhafu wala tahzanu. Ẹ níjọ́ yẹn bá ti ní sìkọ́mọ̀ tó pé sí yẹn la, ẹ sọ fún tọ̀hún kó kórìíra ayé àtàlùkìyàmà. Àìní sìkọ́mọ̀ ló jẹ́ àmọ́ dààmú báyìí. Wọ́n nínú tí èjì yẹn ní sìkọ́mọ̀ ní kọ́ díjú rẹ, kọ́ kójú kúrò níbi ìwòkuwò. Ojú lágbá púpọ̀. Àlẹ́ àìnáà ni ànámùmínà lisan. Ojú tẹ́ ẹ rí òun, ọ̀yà olófòófó ju àwọn lọ. Òun ní ọkọ̀ rí, bọ́ bá rí wàhálà bẹ̀rẹ̀. Àmọ́ tójú àtàwọn àwọn méjèèjì rọ̀ṣúláàní lil qalbi, òjíṣẹ́ làwọn méjèèjì jẹ́ fún ọkàn. Ń bọ̀, ń bọ̀.
العينان سبع لسانها.
Àwọn oríkèé méjèèjì òun nù.
يدان.
Bẹ́yàn ọba sọ́ra yóò sì kó báyìí. Ní ìfarijọ́ bùtùnúnà. Mo fẹ́ kí rí gbogbo àwọn nǹkan mẹ́wẹ̀ẹ̀wá yìí kà ní. Kálukú wa yẹra rẹ̀ ò pé sẹ́mi nísìkọ́ ọmọ báyìí. Bẹ́yàn ọba sì tí nísìkọ́ ọmọ kejì àwọn Alájí àgbà. Kèpé. Ẹlẹ́ẹ̀kejì ní kéèyàn ó díjú kò ń bí ìwòkuwò. Wọ́n ní kúlù àìní ń bá kíyà tún yawmal kìyàmà. Wọ́n ní gbogbo ojú ní ó sunkún jọ àlìkìyàmà. Ẹkún àlìkìyàmà ọlọ́mọ má jẹ́ á sun, má jẹ́ á sun tayé náà. Ẹkún ayé gan ọ̀dà kátó wá lẹ́kùn tọ̀hún tómi ojú ògbóná ju omi tó hó lọ. Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Ó ní gbogbo ojú ní ó sunkún jọ náà, illa àìnú gúdọ̀tí amaharimila. Anabi lójú tí ò ní sunkún jọ kìámà, ojú mẹ́ta ni, ojú mẹ́ta ni ò ní sunkún jọ náà. Wọ́n ní gbogbo ojú yòókù ni ó máa sun wọ̀bọ̀. Nínú ojú tí ò ní sunkún, àìnú gúdọ̀tí amaharimila. Wọ́n ní gbogbo ojú tí èé bá wòwò kú wò láyé kò ní sunkún àlìkìyàmà. Bóòlù yẹn ó ṣe wá ní fóònù pẹlẹbẹ yìí lọ́wọ́, àfi tí ó bá join Facebook àtàwọn ibì kan tí kàn ń wo Kùránì. Àmọ́ bọ́bẹ̀ join àwọn kẹ́ni social media yìí, wọ́n gbé òkú gbé wá bá ẹ wá jẹ́ aṣọ́ra ká lè ní sìkọ́ mọ̀. Ẹjẹ́ àdíjú wa kó gbogbo bí nǹkan tọ́lọ̀ ń ṣe léèwọ̀. Nínú àgbákò títí ẹ̀ ń bẹ́ ń bí wòkúwò, àfàwà rẹ̀ ágínà, gbogbo ẹni tí nínú àgbákò tí ń bẹ́ ń bí wòkúwò, wọ́n ní gbogbo ẹni tí bá máa ń wòwò kúwò yóò sì máa ní fàsẹ́yìn, ìfàsẹ́yìn ó sì máa bà ọ̀rọ̀ rẹ̀, yóò sà máa ní setback ni. Yóò gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ tó yẹ wọn ó ti jọ wà níwájú, yóò sì máa wọ́n lókè, wọ́n máa bẹ lẹ́yìn. Gbogbo ìrònú tí ó bá rò tí ó fi rí wájú mú, Ọlọ́run ní jí orí rò. Sẹ́ẹ̀rí, àfi ká díjú o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ọ̀dọ́wọ́ yín o. Ọ̀nà rẹ̀ jìn, ibi tó ń lọ jìnnà. Ọ̀ ń kàwé lọ́wọ́, Bọ́ bá kárí ìwé, ọmọ rẹ ti kọ́ ríṣẹ́. Ìwòkúwò tó ń wò ń máa ń fa setback fún yẹn ní. Díjú fún wòkúwò, ó yẹ kó tiẹ̀ dúpẹ́ ojú. Ẹlòmíì Ọlọ́run kan gbé tẹlòmíì síbẹ̀, ó ṣe ràn gẹ̀dẹ̀ kò rí nǹkan kan. Ẹlẹ́ẹ̀kẹta nù alamatul istiqama.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ẹ̀yin náà ẹ̀sìn bá ké.
تنزل عليهم
Imuli malaikatu.
ألا تخافوا ولا تحزنوا.
Ẹlẹ́ẹ̀kẹta nù àwọn alamatul istiqama, òun ni sídìkù lisan. Kéèyàn má máa pààrọ̀, kéèyàn lóòótọ́. Ẹ máa ka, ẹ máa wo ẹgbà ẹgbà ń sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo alamatul istiqama ló pèsè ara àwọn bàbá. Bàbá tí ì parọ́, wọn èwo wo kú wò, wọn sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Bẹ́ẹ̀ bú àwọn bàbá, Ọlọ́run bá wa kẹ́ wọn. Níjọ́ àwọn kan ń ṣe wá àti tí wọ́n ń sọ̀rọ̀ bàbá ńlẹ̀ yìí, bàbá ní ẹ bá ń bẹ̀ wọ́n, wọ́n lọ́ mọ̀ bọ̀ wọn alájà gbà ń sọ̀rọ̀ púpọ̀. Wọn ò ṣe wá sí èsì ọ̀rọ̀ rí kí wọ́n wá ní wá sí tòní èsì ọ̀rọ̀ bàbá èsì.
لا إله إلا الله.
Wọ́n wá ní part one lẹ́gbọ́ lónìí, ẹgbọ́ part two lọ́la. Àbọ̀ kò ṣe rí. Wọ́n sọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀rọ̀ wá sí ìbẹ̀rù Ọlọ́run. Níjọ́ wọn bú jẹ́ta àfa kan bú wọn tóun náà fẹ́ hàn. Bàbá ní ẹ bá wa bẹ́ẹ̀ kọ́ dákun tá a bá ṣe fún kọ́ dáríjì wá. Ẹ dákun ní Allahu Akbar. Ọlọ́run jẹ́ àjọ wọn.
Àwọn ọmọ kí wọ́n sì láwọn kí wọ́n sì 12 làwọn èlú.
Àwọn wà sí jọ́nà ní bàbá bá a bá ṣe kéṣẹ́ ìdérí 12 tá a bá bú tán àwa dá dúró. Bàbá ní ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìbẹ́ni kẹsẹ́ kéṣẹ́ sí 12 làwọn èèbù. Ọlọ́run máa kẹ́ wa púpọ̀ o. Uswatun hasanatun, uswatun hasanatun lana fi kamalina, uswatun hasanatun.
أسوة حسنة. أسوة.
Ọlọ́run fún àwọn bàbá kẹwàá púpọ̀. Lana fi kamalina.
أسوة حسنة.
Ẹ̀dá kẹfà Yorùbá Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àṣẹ́bẹ̀yàn bá fẹ́ ní sìkọ́mọ̀ nínú tó gbìyànjú náà ní sídìkù Lìsà. Káwọn sọ àwọn àdẹ́dẹ́ bíi pé kó ọmọ pààrọ̀ kankan. Fi rọ́lẹ̀. Kéde pé ẹja apàyí lónìí yóò darí ẹ̀jìn wa. Ọ̀ ń jáde kó nu àwọn somoratu almustakimi nù. Almustakimi. Ẹlòmíà wa ní rọ súnà. Irú ẹyọ kan náà ní irọ́ súnà, lẹ́yìn eléyìí gbogbo yòókù irọ́ ni. Nígbà Ọlọ́run sì fẹ́ sọ̀rọ̀ àwọn òpùrọ́ nu Kùránì, èpè ló fi lé fún wọn, ó ní la'natullahi. Ọlọ́run ní gbogbo òpùrọ́ yóò máa wú àánú Ọlọ́run kò sì ní rí. Ẹ wé pé irọ́ tó rò pé òun lójú ọ̀rọ̀ náà lọ́hùn, bọ́ ọba màgbákò tó fà fún ọ nípa. Kọ́dà tètè irọ́ ẹni ọbẹ̀ gbìyànjú fún àwọn nǹkan tó wà ní rà, ọ sì parọ́ gbowó lọ́wọ́ rẹ̀. Bó lọ sí lọ́wájú Ọlọ́run báyìí.
Tó fẹ́ rà òun nípa kò sí náà sí ni àwọn sọ pé wà jìnnà.
Gbogbo ẹlòmíì tí Ọlọ́run ṣiṣẹ́ ọwọ́ náà, àwọn bá ti rẹ́ nìkan tó gbé mọ́tò yìí láàárọ̀ kùtùkùtù, àní Ọlọ́run mú oúnjẹ ní àtìtọ́lá dé. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn ọba tí rírọ́ fi lẹ̀ kèlé tí ìdẹni Ọlọ́run. Innal ladhina qalu.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا.
Nínú alamatul istiqama ẹlẹ́kẹ̀ ló ládé àbá yìí, ẹlẹ́kẹ̀rin lọ́kàn báyìí. Ẹ̀kẹrin, Ádámù lìbúkúlì Kéèyàn má láhùn. Àṣẹ gbogbo ẹni ọba láhùn kò tí ì ní istikọ́mà. Gbogbo ẹni tí è ṣàánú, tí è fúnyàn, ẹni tí è ràn yàn lọ́wọ́, Ọlọ́run bá wa kí àwọn bàbá. Ẹ mọ̀ gbogbo nǹkan tí ń kalẹ̀ yìí, bóò lè yí bóò làárọ̀ èyí ó ṣe sunkún déwájú bàbá tí ò ní rẹ́rìn jáde. Ǹjọ́ wọn pé gbogbo àwọn àbá lọ ni pé a fẹ́ sa Kùránì, Kùránì rẹ̀ gẹ̀dẹ̀, owó tí bàbá tó ń pín lọ́wọ́ àdúrà owó sàárà ńjọ́ náà ó sì lé mílíọ̀n lápò ara wọn nígbà náà. Báàfà mi gbàrú ẹ̀ nísìnyí ọ̀dà kò ní. Ẹ dákun sẹ́yìn lè Yorùbá nàbì jákè.
صلى الله عليه وسلم.
Nínú
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Bẹ́ẹ̀ sì ni wọ́n ní mọ́ní òlìmọ̀ òjúdì sú ìdánì bíi màbúùdì kọ́ lọ́wọ́ kan díẹ̀ lọ́wọ́ káti wá náà kó ní ọ́lá àníyàn rẹ̀ ọ̀dà sọ́lọ́hun ni. Báníyàn rẹ̀ bá dá sọ́lọ́hun, ọ̀ gbàgbọ́ pé tí n bá ná yìí Ọlọ́run ó tún sèmí.
بخيل عدو الله لو كان عالما.
Kọ́lá bẹ́ẹ̀ yẹn jẹ́ àfa bó bá láhùn ọ̀tá Ọlọ́run ni.
كريم حبيب الله لو كان جاهلا.
Kọ́lá bẹ́ẹ̀ yẹn ò sì ké nǹkan kan bó bá lè gbogbo ẹni ó bá lè tọrẹ púpọ̀ Ọlọ́run èjé wọn ṣubú.
بخيل عدو الله لو كان عالما.
Àṣírí wọn ètú. Anabi Muhammad ó ní gbogbo ẹni ó bá lè tọrẹ, ẹni ó bá lè fún yàn, anabi ní salasatun uqsimu alayhinna. Anabi ní nǹkan mẹ́ta kan bẹ́ẹ̀ mo tún ṣépè lérí ẹ̀ bí ó ti rí nu. Wọ́n ní kí ni nǹkan náà rẹ Muhammad? Anabi ní máa nà kọ́sọ̀ máa lù abudí min sadaqati. Anabi ní ẹrú kan ò ní máa ṣe sàárà kọ́ máa fún yàn kówó rẹ̀ ọ wá parẹ́, yóò máa pọ̀ sí i ni.
عدو الله لو كان عالما.
Bẹ́ẹ̀ yẹn bá ti láhùn aburú ẹ̀ jìnnà sí wọn.
حبيب الله لو كان جاهلا.
Ẹ̀yin náà bá wí.
كريم حبيب الله لو كان جاهلا.
Nítorí àsìkò, ó di mélòó àfa yìí? Ó di mẹ́rin. Ẹ́n? Bàbá wọn ló ẹ̀yin lè rí ká wọn ló di márùn. Ẹ̀yọ̀bá Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Kéèyàn ọmọ làhùn, wọ́n lẹ́ni ọba láhùn àgbákò èjìnà sí wọn. Nínú aburú tí ń bẹ ń bí ahùn, bó bẹ́yàn bá ti láwọn Ọlọ́run ò sì ní bùn ní mi. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ̀yọ̀bá Nabi.
صلى الله عليه وسلم.
Òun náà ni Ádámù ìsìráàfì. Bẹ́yàn ọba wa náwó òun náà kọ́mọ nánàkúnà. Gbogbo ẹni tí ń bá máa náwó nákúnà, iná pa àwọn àyè mẹ́fà kan bẹ, bẹ́yàn bá náwó síbẹ̀ wọ́n ní yóò padà fowó náà pìtàn láyé ni. Ọ̀nà mélòó mo pè? Àbá yìí ń sun ọ̀nà mélòó mo pè? Bàbá wa gbà, bàbá wa aláṣẹ, àwọn ni wọ́n ń wọlé bọ̀ wá. Ọlọ́run bá sàlékún àlàáfíà yìí o. Alánàbí Muhammad. Àwọn àyè mẹ́fà kan bẹ, bẹ́yàn bá náwó síbẹ̀ ìsìráfù nù. Wọ́n wá ní ẹ̀sọ́ fóńtọ̀ ọ̀hún, bówó òun bá pọ̀ yóò padà fọlá pìtàn láyé ni. Yóò máa ní àwa náà sì lówó yìí ń gbà kan.
وما لك عن الديار كصرفه بأرج ربا زنا وأمر وعدة.
Nínú àwọn ọ̀nà ọ̀hún téèyàn gbúdọ̀ náwó sí náà ni harj, kéèyàn ó fowó pààyàn. Gbogbo ẹni ọba ti rán yàn pé ọya owó ní ẹ lè pa á, wọ́n ní ẹ sọ fún tọ̀hún kó ti gba sàtì náà.
بأرج
Rìbá ẹ̀kejì ní gbogbo.
وأمر وعدة.
Bọ́lá ń bá bùn ọ lówó má nánà kú náà o.
ربا
Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀nà téèyàn gbọ́dọ̀ náwó sí, rìbá. Gbogbo ẹni bá ń fowó sowó èlé, ó ní ẹ wá yáwó, bẹ́ẹ̀ bá san padà ẹ fi iye báyìí kún un. Wọ́n ní ẹ sọ fún tòun pé kò lè láti bọ̀ tán, torí pọ́lọ̀ ní gbogbo ẹ̀yin olówó èlé, fásánù bí harbi minallah, ẹ máa retí ń sígun bọ̀ wá báyìí. Ọlọ́mọjà wá lógun. Owó èlé ò gbọ́dọ̀ gbá. Ànábì ní wọ Ọlọ́run o, bá ń gbé jìnnà sáànù rẹ̀. Gbogbo ẹni tí ń gbowó èlé ọ̀sẹ̀ ní ení. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ń fún yàn, ó di mélòó? Ẹlòmíà lè mí gbowó èlé cooperative wa tí ń bá yáwó ń bẹ̀, á kàn fowó díẹ̀ kún èyí tí wọ́n náà fi kún, rìbá náà nù. Èpè ànábì ti wọ̀ ọ́.
أرجع
Wọ́n tó pè báwọn.
زنا وأمر
Gbogbo onírànràn rìbá, ànábì lẹ́ni tí ń gbà àtẹni tí ń fún yàn àtakọ̀wé tí ń kọ́ lẹ̀, èmi ò kúkú gbowó èlé ń bá wọn ṣiṣẹ́ ni, ṣé wọ́n lọ ń kọ́ lẹ̀ náà? Ànábì níbọ̀ bá ń wà nù Ọlọ́run ọ̀sìn ní rí. Kódà ẹni tó dúró fún yàn pé ẹ̀yà mo mọ̀ ọ́n rí yóò sàn, ṣé wọn náà dúró náà? Ànábì níbọ̀ bá ń wà nù ọ̀sìn ní rànú Ọlọ́run. Níbi tí rìbá bí Ọlọ́run ló dé. Nínú àwọn ọ̀nà téèyàn gbọ́dọ̀ náwó sí, nínú ẹ̀tún ni zina. Gbogbo ẹni bá ń fowó ṣe zina, eré ibú mẹ́fà ní ọ̀jẹ̀ tiẹ̀. Sẹ́lẹ̀ Yorùbá nàbì jákè, eré ibú mélòó ni ó jẹ́ tó ń zina? Sẹ́ni pé tí ẹ fẹ́ pọ̀ ju tàwọn yòókù lọ. Eré ibú àkọ́kọ́ ni pé yóò padà dolòsì kányìn ayé rẹ̀. Ẹnìkan ní ẹ̀ ṣé máa rí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ yẹn bá kówó lé sí náà yóò padà fọ́ lápìtàn ni. Ẹlẹ́ẹ̀kejì àgbákò tí ó kàn ń sì náà, òun ni pé ńjọ́ tí ó bá kú láyé, ikú ẹ̀sín ni ó kú. Ẹlẹ́ẹ̀kẹta nú àgbákò tí ó kàn ń sì náà, gbogbo ẹni bá lè ṣe sì náà, wọ́n ní ìjẹ́ni Ọlọ́run, ẹ̀wù jẹ́ni Ọlọ́run, Ọlọ́run ó sì bọ́ kúrò lára rẹ̀.
إن الزنا دين فإن أكرمتها
Ìgbádùn tí ò tó ṣẹ́jú 5 tó fi sọ àìdélé rí ibú wájú Ọlọ́run.
الوفاء
Mi ní ahali bayti kafa. Ẹ dákun, ẹ bá Yorùbá nẹ́bì kó lò òkè dáadáa. Àbá ìjẹ́ eré nǹkan mẹ́wàá yìí kàdélé à ń lọ́dọ̀ àwọn bàbá. Ẹ dákun, Yorùbá nẹ́bì lẹ́ẹ̀kẹ́ sí.
صلى الله عليه وسلم.
Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ Yorùbá nẹ́bì ní kéèyàn má máa nánà kùnà.
نعم.
Ẹlẹ́ẹ̀keje, òun ni Allah yatluba al-uluwa wal-kibra li nafsihi. Àti Ọlọ́run bá wa kí àwọn Alájí àgbà.
آمين.
La ilaha illallah. Bàbá tí wọ́n máa rìn pẹ̀lẹ́ bí ẹni pé ló lù mọ́ wọn lẹ́sẹ̀. Sírí
وتتقوا
kanajimi láhàlínà ziri. Bí yẹn bá ti ń tẹríba yóò máa ga sí i ni. Aláṣọ́fà tìlímà ìwà wàrà fi hàn.
صفا
Tìlímà ìwà wàrà fi. Ẹ̀yẹ́ máa wo ìtànpé nájímù, ìràwọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Star ti ń bẹ lókè o, bẹ́ẹ̀ yẹn bá ń kọjá ń fi odò, ẹ máa wá rò pé star ń bẹ nú omi, ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀, òkè lókè ló sì wà. Àṣẹ gbogbo ẹni bá ti ń tẹríba, man tawada'a rafa'ahu Allah. Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Ọlọ́run ò ní síjú àánú wọ àwọn méjì kan. Wọ́n ní ta ni? Anabi lákọ̀ọ́kọ́ wọn, gbogbo ẹni tí gírí máa ń káyè kínkínní bá ń bẹnu ọkàn rẹ̀, tó ní gbéraga lẹ́mìí, ó jẹrẹ ẹ̀ lójú, ó ríra rẹ̀, bó ṣiṣẹ́ kínkínní yóò máa rò pé òun ti tó bákan. Gbogbo bí Ọlọ́run bá gbé ọ sí, má jọra rẹ lójú.
Òun dáa jẹ́ níbọn nìyẹn.
Gbogbo ntọ́lọ́run bá ṣe fún ọ, má ríra rẹ. Bí wọ́n bá níwọ̀ ni máa sọ pọ́ lọ́hùn ni. Bọ́lọ́run ti kí àwọn alájẹ́ àgbà tó yìí, ó yẹ kí wọ́n máa wò pa wá ni. Bí èèyàn bá yin bàbá pọ̀, wọ́n ní ẹgbàá máìkì lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá pè wọ́n ní nǹkan, Wọ́n ní tánu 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 tánu. Abba wáàsí wọ́n ní ọ̀sẹ̀, wáàsí ni wọ́n ní ọ̀sẹ̀. Gbogbo kọ́lẹ́ lómi jẹ́ tẹ́yẹ́yẹ́ gbódòdè bẹ́ẹ̀ bá fọ́kọ̀ òun kì í, inú ó sì máa bí mi ó jòkó sí. Ẹjẹ́ á mọ̀ wọn ara wa, ẹjẹ́ ẹ mọ́jọ́ra rẹ lójú mọ́rìíra rẹ. Anábì ní gbogbo ẹni sígírí máa ń ká ìkéńkéní bá ń bẹnu ọkàn rẹ, bí bá ń wà nù Ọlọ́run kò ní rí. Àwọn sàábé ń jọ́nà ẹ̀rù, ọ̀rọ̀ yẹn bà wọ́n lẹ́rù. Wọ́n ní wọ Muhammad, ọ̀rọ̀ tó sọ yìí kà wá láyà. Ọlẹ́ni ọba jọrọ ẹ̀ lójú kínkínní. Àwa fẹ́ràn ká máa ṣe aṣọ wa kọ́ dà, ká lọ̀ kọ́ dán, ká fẹ̀gẹ́ sí i, ká wọṣọ gidi. Sékèsè pa àti jọra wa lójú bá ànábì níyì nǹkan ni wọ́n ń pè ní jọra ẹni lójú. Inna Allaha jamilun wa yuhibbul jamala. Ọba tó rẹ̀ wà lọ́lọ́run ìsì máa ń fẹ́ bẹ̀yẹn bọ́lọ̀ ń bá kẹ́ ọ, jẹ́ wọ́n rí àpẹẹrẹ kẹ́ Ọlọ́run lára rẹ̀. Ọlọ́wọ́ ọlásọ wa ń wẹ̀ kísà jáde, àwọn kan ní òpin lẹ́yìn rẹ̀. Wọ́n lọ ṣe súdù súdù kan. Wọ́n wá ní wà nẹ́bì kí ní ànẹ́bì wa ní ti ń jẹ́ gírímọ́ńká nǹkan méjì ni ti ń jẹ́ ìjọra ẹni lójú. Nǹkan mélòó lànàbì pé méjì. Níjọ́ méjèèjì bá ti wà lára rẹ̀, wọ́n náà ti ríra rẹ̀. Àkọ́kọ́ nù tí wọ́n ń pè gírímọ́ńká yìí, òun ni gamtul haq, káàrè èèyàn àfa àgínà ní tí wọ́n ń pè gírímọ́ńká yìí, gamtul haq, káàrè èèyàn kọ òdodo. Èèyàn rò tọ́, ó rí bí Ọlọ́run gbọ́rọ̀ sí wọ́n lòun ò ní gbà. Nínú tọ́lọ́run fi kí àwọn bàbá nù, wọ́n á máa fọ̀rọ̀ lẹ̀ bí Ọlọ́run bá fi sí. Wọ́n èyí sì bẹ́ẹ̀ nìkan dùn kankan, wọ́n èyí fa nǹkan pé tó bá lè ẹ̀ ní bàbá bá ń di ẹ̀ bí wàhálà ẹnìkan bá fẹ́ pọ̀, wọ́n á ní ẹjẹ́ àfilẹ̀. Àṣẹ tí wọ́n ń pè ní kéèyàn ọmọ jọrọ ẹni lójú, ìjọra ẹni lójú ni gamtul haq, kéèyàn orí òdodo ó sì kọ̀ kọ́lọ́wọ̀n ní gbà ọtí ríra rẹ̀. Ẹ̀ẹ̀kejì tí wọ́n ń pè ní kíburu gírímọ̀nkáyì, òun náà ní kéèyàn máa fojú kéré ẹlòmíì tí ò tó, kọ́ ọ máa wọ ẹlòmíì wò pé àwọn eléyìí kéwù wo ni wọ́n ké, àwọn àmọ́ kéwù jù wọ́n lọ, alówó jù wọ́n lọ, níwájú Ọlọ́run ga jù wọ́n lọ. Tá ń sọ bẹ́ẹ̀ fún ọ, tá ń sọ bẹ́ẹ̀ fún ọ. Kọ́dà ẹni ọmọ pé kò tó ọ lójú erí nínú kinní kan, má fojú kéré rẹ̀. Látàtà kiri mandunaka falikulli shay'in maziya. Ọlọ́run bá wa kẹ́ bàbá mandunaka bàbá bàbá látàtà kiri mandunaka ibẹ̀ tàtà kiri mandunaka falikulli shay'in maziya.
ولكل شيء مزية.
Ẹ bàbá wà sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
كل شيء مزية.
Wọ́n ní látàtà kiri mandunak, ẹni tí ò tó ọ tó ń wò kó yàtọ̀ sí ọ, mọ́ fojú kéré ẹ. Kálukú ló ní màsíyà títí ẹ, ló ní àjùlọ ọlá tiẹ̀. Ní tó ṣe fún un náà, ó lè má tó ṣe fún wọn náà. Má ríra rẹ, má jọra rẹ lójú, má máa wu ẹni tó jù ọ lọ, má máa wu ẹni tó jù ọ lọ nípa ayé. Ẹni wọ́n bá jù lọ ni ọ máa wò. Níparí ẹlẹ́ẹ̀keje nù, ọwọ́ akẹlẹ́ẹ̀kẹjọ. Ẹ̀dá kùsẹ́ ẹlẹ́ Yorùbá ànábì lẹ́ẹ̀kan sí. Innal ladhina qalu.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Tatanazzalu.
تتنزل عليهم الملائكة.
Alla takhafu.
ولا تحزنوا.
Ẹlẹ́ẹ̀kẹsán àbí ẹlẹ́ẹ̀kẹwìlá adéjẹmọ́ ẹlẹ́ẹ̀kẹjọ nínú tá a fi mọ̀ pé yẹn ní sìkọ́mà, òun náà ní àdáwùlẹ̀ àmàna.
Kéèyàn lámàánà ẹni Ọlọ́run bá kí àwọn bàbá. Gbogbo ń tà ń kà yìí iná làá máa rí àfijọ́ lára bàbá. Gbogbo ẹni bá ní àmánà, kí là ń pè lámàánà? Nígbà bá ń fi pamọ́, Anabi Muhammad nínú ẹ̀sà tànàbí, bẹ́ẹ̀ bá kówó tuntun fún ànábì pé bá ń fi pamọ́, owó tẹ́ ẹ kún fún gan náà ni ó dá padà fún yín. Ànábì èyí ya owó olówó lò, ànábì èyí ya owó jẹ̀mọ́ lò. Ẹ dákun sí ẹlẹ́ Yorùbá ànábì Muhammad. Ànábì èyí sọ pé ẹjẹ́ àná yìí náà á dá padà. Ẹlòmíà ní àtọwọ́ olówó, àtọwọ́ olówó, àtọwọ́ ẹni ọlọ́run à èpè ló ń ṣe tó ọ̀rọ̀ pọ̀ àdúrà ló ń ṣe. Bọ́ ọ bẹ́ẹ̀ gbé owó lówó lọ́rùn, wàhálà ni o. Mẹ́yàn bá tì lámàá náà kè dúró déédéé. Ẹ̀sà ta nẹ́bì nù kí wọ́n bá kówó jẹ̀mọ́ bá nẹ́bì, àbẹ́yàn kan dówó kan kó sà nẹ́bì lọ́wọ́, kọ́là kó ṣe kèfèrí, owó òun gẹ̀là nẹ́bì ọ̀dà padà kèé sáré lò. Ẹ̀sà tiẹ̀ nù. Bẹ́ẹ̀ làwọn bàbá Ọlọ́run bá wa kẹ́ wọn. Ṣé wọn náà lámàá náà báyìí? Ẹ́ gbogbo àmánà là ń sọ, kéèyàn lámàánà owó, kó sọ àmánà Ọlọ́run, abẹ́ rẹ̀ gan àmánà ni. Sọ́ọ̀ ti tì í bọ́ bí àràmù báyìí. Owó tí wọ́n kó pamọ́ sí ọlọ́wọ́ pẹ̀lú mi bá náwó olówó tó yẹ wá sọ díjà àní kíni báwa kówó wa ní ẹ̀kọ́ lẹ̀, mo jẹ gbèsè, Ọlọ́run ó sì bá ń san. Bí wàhálà bá pọ̀ wá ní Nàìjíríà náà jẹ gbèsè. Nàìjíríà ó san tiẹ̀, wọ́n náà ó san tiẹ̀ ní o. Sẹ́ẹ̀sì rí anabi Muhammad yéé ìmọ̀pẹ́ ní yóò gbọ́ anabi fa níbi tọ́rọ̀ gbèsè lágbàdé. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá kú ò láyé tó gbé gbèsè lálùkìyámà, kálukú ọmọ kọ gbogbo gbèsè rẹ̀ kalẹ̀ bọ́ọ̀ bá ti rí san o. Bẹ́ẹ̀ yẹn bá jẹ gbèsè 1,000 déwájú Ọlọ́run, wàhálà mọ̀ nífà. Má gbé lọ o. Wọ́n lẹ́ni ọba kú ò láyé tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, wọ́n wá gbé ẹ̀mí rẹ̀ sábẹ́ òòrùn tí ó máa lálàsí lábẹ́ òòrùn. Kúlúwà láwọn 100 kò sọ kò yọ kú mẹ́ o. Bí wọ́n ké Kùránì 100 kan fún kò lè yọ. Níjọ́ tí ó tó nísinmi, níjọ́ tí wọ́n bá bá a san gbèsè òní. Wọ́n lóbìnrin kan kú ò láyé ńjọ́ kan. Obìnrin yìí sì sin lọ́n, ó ṣe dáadáa. Àwọn ẹni Ọlọ́run wá lálàárí lójú oorun. Wọ́n ní kí ni tọ́lọ́run ọba ṣe pẹ̀lú rẹ̀? Ọlọ́run ṣàánú mi, ó foríjì mi, ó kẹ́ mi. Àmọ́ tí ń dá wàhálà alẹ́ fún mi wájú Ọlọ́run nísìn, òun náà ni ibratun ista'artuha walam arudduha. Ó lábẹ́rẹ́ ẹyọ kan tí mo yá lọ́dọ̀ ẹnìkan láyé, ìwà rántí dá a padà tí mo fi kú. Abẹ́rẹ́ òun ní dá wàhálà alẹ́ fún mi wájú Ọlọ́run. Wọ́n ní jẹ́ ni ọ́ lábẹ́rẹ́ ó dé, á wàá gbà nù sẹ́ẹ̀rẹ́ rẹ̀, á kò fún bí sẹ́ẹ̀rẹ́ yòókù bá wá gbé ọ wà lìjẹ́ náà, ọmọ àdàlìjẹ́ náà. Ọlọ́run ló wá máa yẹ bẹ́rù ń bẹ́rù tí wọ́n ti yàtọ̀ ju àkótó ọ̀nà ti dá padà mọ́. Owó ńkọ́?
Kọ́lá nǹkan ló lé ẹlòmíì ti yá tí ọ̀dà padà fẹ́ ni ó.
Ẹlòmíín bá jẹ gbèsè tó pọ̀, àní ẹ bá ń sàṣì kó kú. Ọtún fẹ́ dá iná kú fúnra rẹ lọ́rùn. Àdáwùlẹ̀ àmánà, kéèyàn lámàánà nínú àpẹẹrẹ ìsìnkọ́ ọmọ ni o. Má ṣe jàǹbá, má dalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹsán, ẹ̀dákùnsẹ́ ẹlẹ́tún yóò bá nẹ́bì jákè.
الذين قالوا ربنا الله ثم استقاموا.
Ẹlẹ́ẹ̀kẹsán, alimuhafazatu ala salawatil khams. Bẹ́ẹ̀ bá ní gbogbo ń ta kálẹ̀ yìí, bí ọba wa mójútó nǹkan máa kírun lásìkò, kìí ṣẹni Ọlọ́run. Gbogbo ń téèyàn bá ń fà, gbogbo ń tó ọba jẹ́ àwa wòrun rẹ̀, irun rẹ̀ ò ṣe déédéé dáadáa, èé ṣẹni ọ̀hún. Àfi kọ́ kí lásìkò rẹ̀ ní o.
Kìí ṣe pé ọmọ jẹ́ pọ̀ lálẹ́, kò sì sí iṣẹ́ kan tó jù ú lọ. Ẹ wo aṣáájú ẹ̀dá Anabi Muhammad. Anabi fẹ́ kú ò láyé, tẹ̀mí fẹ́ bọ́ lára rẹ̀. Nínú àwọn àsọ́ọ̀lẹ̀ tá anabi sọ kẹ́yìn tó fi gbé mímí, ìwà ń sọ fáwọn sàhábà wípé àsọ̀lá àsọ̀lá, ẹ̀mí sì fẹ́ ń bọ́ lára anabi Muhammad. Ìrun dọwọ́ yín o. Bẹ́ẹ̀ bá ń bẹ lóde, bí irun bá dé, ẹ kú olóde, ẹ lè kí o. Kò sóde kan tó jù irun lọ o. Ẹ má jẹ́ owó tẹ̀ ń bá ń gbà lóde owó yín lójú kẹ́ ẹ má kírun lásìkò ẹ̀. Kéwù kan bẹ tá a máa ń ké lé kéwù tá a máa ń bẹ tá a máa ń ké pẹ̀lú ẹ̀rín báyìí. Wọ́n ní yá tàríkà lísọ̀láàtì inna sọ̀láàtà látàṣetàkì.
يا تاركا لصلاته.
Inna sọ̀láàtà látàṣetàkì. Wọ́n ní bó bá dásìkò àyílà, àyílà ọmọ wa pariwo pé ha, ìwọ ọ̀yátọ̀ lè kí mi yìí, Allahu yẹlẹ̀ àánú tárìkì.
الله يلعن
Ìrun ní ọmọ ṣépè lásìkò ní.
يلعن تاركي.
Ẹ̀dá gbogbo ń tà máa ń ṣe lọ́wọ́ básìkò ọ̀run bá tó ẹjẹ́ àfilẹ̀ ọ̀gá sẹ́nu. Gbogbo ẹni tí rẹ̀ ọba ti kúnná dáadáa kò tí ì lè dẹni Ọlọ́run. Ìta wa ṣe láyé nù. Anabi Muhammad
صلى الله عليه وسلم.
bọ́rọ̀ bá kún anabi lẹ́mìí, wọ́n ní bá dára ila sọ́láàt, yóò lè gbàgé, yóò sàlùwàlá, yóò lè kírun. Ẹlẹ́kẹ̀ẹ́wá ó di mẹ́wàá náà ni. Ẹ̀dá kò sẹ́ ẹlẹ́ Yorùbá anabi lẹ́ẹ̀kan sí.
صلى الله عليه وسلم.
Ẹlẹ́kẹ̀ẹ́wá òun ni sílátù rahimi, sílátù rahimi. Gbogbo ẹni tí ó bá lẹ́ẹ̀kẹ́wàá yìí náà la kì ní kọ́ mọ́. Kí là ń pè bẹ́ẹ̀? Òun ni kéèyàn máa dẹbí pọ̀, kó tọ́jú ẹbí. Ẹni ó ga jù nú ẹbí rẹ, ìyá rẹ àti bàbá rẹ ni. Ṣe dáadáa sí wọn, tọ́jú wọn. Bí wọ́n bá ń bẹ láyé, jẹ́ wọ́n rí ọlọ́mọ dáadáa. Kọ́ọ̀sì rẹ̀ lè mọ kíní kankan dán ọ lójú. Gbogbo dáadáa tó o bá ṣe fún ìyá rẹ àti bàbá rẹ, ó ṣe kalẹ̀ ni. Ọmọ ó sì ń tọ́ dáa jù bẹ́ẹ̀ fún wọn náà. Ọ̀dájọ́ ni. Bọ́ ọ bá wá ṣe dáadáa fún ìyá àti bàbá, gbogbo ohun tí wọ́n ń jẹ́ bí bàbá rẹ, ẹbí ìyá rẹ máa dẹbí pọ̀ o. Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Abu Dharr al-Ghifari, wọ́n lọ anabi ń sọ fún mi pé nínú àwọn àsọ̀lẹ̀ tó sọ fún mi, ó sọ fún mi pé a ní àsìlà rahimi wà ní adibarati. Ó lọ anabi ní a ìrẹ́ Abu Dharr, ẹbí rẹ, ẹbí kọ́dà bí wọ́n bá ń kẹ́yìn sí ọ, ìwọ máa kọjú sí wọn. Bí wọ́n bá wọ, ìwọ wá wọn. Bí wọ́n bá ń fún ọ, ìwọ fún wọn. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ má jakún ẹbí àwọn ọmọ yín pẹ̀lú àwọn ẹbí wọn. Ẹ má dàtọ́lẹ̀ láàrin wọn. Ẹ má sọ fún wọn wípé ní ẹ kí ló ń wá family house. Wọ́n pọ̀ fa ẹ̀ ebi bí wọn ṣe rí bàbá rẹ̀ pàtẹ́ jẹ́ èèyàn náà nù. Kí lọ wí? Innal ladhina.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة
Allah.
ألا تخافوا ولا تحزنوا.
Wọ́n ní gbogbo bí ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n so má làárà sí Ọlọ́run ni. Wọ́n so ẹbí tèmi má làárà sí, wọ́n so ẹbí tiẹ̀ náà má làárà sí Ọlọ́run. Wọ́n wá ní wọ́n máa wá ẹbí ọ̀wá máa pariwo wípé ẹ máa ń wàsọ́là ní wàsọ́là Allah. Gbogbo ẹni tí ń bá ń so mí pọ̀, tí ń tún mí ṣe, yóò sì Ọlọ́run ó sì máa so papọ̀ máa nu Ọlọ́run. Àṣẹnu téèyàn fi ń rànú ni kéèyàn máa dẹbí pọ̀. Ẹbí ọ̀wá máa ní máa ń kọ̀tọ́ àní kọ̀tọ́ Allah. Gbogbo ẹni tí ń bá ń já ẹbí Ọlọ́run ó sì já kó omi àánú Ọlọ́run. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ẹbí dọwọ́ wa. Àwọn àlámọ́tòlè istikama ni Ṣé ẹ rí pé sẹ́ni ọba tí máa ń ṣe rọrùn fún yàn, Ọlọ́run mọ́sá ṣe rọrùn fún wa.
Àmín.
À ń lórí igun àdúrà. Ẹ̀dá kẹgbà Yorùbá nàbì.
Sallallahu alaihi wasallam.
A tún ṣe sàárà nísìn. Wọ́n láwọn nǹkan mẹ́ta kan bẹ tí n bá ń ti ń lékún láàrin èèyàn, nǹkan mẹ́ta ó sì máa lékún. Nǹkan mẹ́ta bí tá a gbà wọlé síbi àdúrà àti sàárà nù. Tí nǹkan mẹ́ta bá ti ń lékún lára rẹ̀, nǹkan mẹ́ta ó sì máa lékún lára rẹ̀. Àkọ́kọ́, kúlàmọ́ záádàtì sọ̀dàkọ́tù záádà rísíkù. Ẹlẹ́dẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní gbogbo ọjọ́ tí sàárè èèyàn bá ti ń pọ̀ sí, tí bá ń ti ń lékún, záádà rísíkù, á sì kí tọ́lọ̀ wọn ó sì máa bùn wọn náà ó sì máa lékún. Àṣejọ́ sàárè èèyàn bá ti ń dínkù, orí Ọlọ́run tí ó máa bùn yẹn náà ó sì máa dínkù. Bó bá wá rí bẹ́ẹ̀, á tẹ́wọ́ á ṣàdúà. Àmọ́ ká tó ṣe, ká tó ṣàdúà ọ̀hún, mo fi Muhammad bẹ̀ wá.
Sallallahu alaihi wasallam.
Ẹ mọ̀ pé mi ẹ lágé ń dákọ̀ ànábì kéèyàn máa yòǹbó rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Bí wọ́n bá ti dákọ̀ Muhammad lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó wá lè yanu yòókù ànábì, Ṣètánì gbọ́ lẹ́nu mú ni o, kò sí nǹkan kan.
Sallallahu alaihi wasallam.
Torí kò fẹ́ kọ́ gba aládá 10 tà ànábì wíwù ni.
Sallallahu alaihi wasallam.
Ẹni ọba fẹ́ ká dùn àwọn ọgbà kó tẹ́wọ́. Ọlọ́run kọ́ bá.